Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ọláìyá Igwe, kọ́tọ̀kọ́tọ̀ ṣe wá pọ̀ lẹ́nu yín báyìí? Ẹ má bínú o bàbá. Ṣé kìí ṣe ẹ̀yin lẹ gbé ìdí tẹ́ lọ fi bá wa campaign níwájú Olúwẹ̀rí Màgbó Òjò? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ máa gbà mí kẹ̀ lọ́wọ́ Igwe. Igwe máa gbẹ́nu sí mic. Ní Igwe bá sọ̀rọ̀, ilẹ̀kùn o. Ọláìyá Igwe, lórí ọ̀rọ̀ ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣé gbogbo ẹ̀yin màmá mi ò gbàgbé wípé ní ìgbà tí wọ́n máa dìbò ní 2023, jabala jabala oko òun lọ́láyà Igwe lọ gbé bá Olókun tí wọ́n lọ fi campaign? Tẹ́ bá gbàgbé, àwa kò gbàgbé o, bí wọ́n ṣe ṣí oko nì tí wọ́n ní Olókun o, ọmọ olódòdẹ jẹ́ ó wọlé o, ọmọ olódòdẹ ní kó wọlé o, tó lòkun dẹ̀ ṣáàmì sí fún wọn, tọmọ olódòdẹ wọlé. Èwo ló wá fa kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀? Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́rọ̀ láti ẹnu Ọláìyá Igwe kémi tó wá sọ ohun tí màá sọ sí, nítorí Ọláìyá Igwe gbẹnu sí mic sí. Bàbá ní kò sí ìjọba tó bá ṣe dáadáa, èpè ló máa fi ń sìn wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ṣé tòótọ́ ni? Ṣé èèyàn kan lè ṣe dáadáa fún orílẹ̀-èdè kí àwọn orílẹ̀-èdè dẹ̀ máa gbé ṣépè? Ó ṣe eré gbogbo yín ni o. Tó bá yá, ó máa já yín jẹ. Ẹ máa sọ̀rọ̀ sókè, ẹ sì máa sọ̀rọ̀ sókè. Ojú wa ń bí ló kúkú máa ṣe nígbà tẹ́ bá máa bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ gbowó, ẹ ṣiṣẹ́ ọ̀fẹ́ ni, this and that. Ojú wa ló máa ṣe, kò ní ṣẹ́yìn wa. Kí Ọláìyá Igwe máa sọ wípé kò sí olórí náà nílùú Nàìjíríà yẹn tó ṣe dáadáa tí wọn ò ṣépè fún. Ẹ gbọ́, ṣé Tinubu ṣe dáadáa? Ẹ jẹ́ àwọn kan jọ gbọ́rọ̀ láti ẹnu Ọláìyá Igwe, à á lè mọ ibi tá a ti máa mú èsì ọ̀rọ̀. Ẹ ní sùúrù, à á lè mọ ibi tá a ti máa mú èsì ọ̀rọ̀ lójú pálí. Ẹ má wàá gbàgbé láti bá mi share, kẹ bá mi like. Lágbára Ọlọ́run, àní ṣìṣe. Kẹ́rẹ̀ bá mi comment opinion títí yín. Ó yá, à ń gbọ́.
Ṣé wọ́n ṣe dáadáa bá wọ́n ṣe dáadáa?
Ah, call o, ẹ jọ, one minute, ẹ má bínú. Ó yá, ẹ jẹ́ agbádùn Ọláìyá Igwe tatú lélẹ́yìí. Ẹ ó yá, à ń gbọ́.
Láti ọdún tó ti bí yín, mo mọ̀ pé bí mo ṣe ń wò yìí, ẹ ti fẹ́ súnmọ́ bí 40 àbí 40 lẹ jẹ́ ọ̀kẹ́jú 40 lọ.
Ìfẹ́ kí fóònù jábọ̀.
Bí mo ṣe ń wò yìí, látọdún tó ti bí yín yẹn, ta ni president tó jẹ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé ńgbà tó ṣe tán, bóyá ọdún 4 ló lò ó, bóyá ọdún 8 o, tó ṣe tán tó ń lọ, èmi pẹ̀lú yín àti gbogbo aráàlú tó kù tá wá ń sunkún pé jọ̀ọ́ má lọ, lórí Ọlọ́run, jọ̀ọ́ má lọ, you are too good, you are too good. Tani náà o? Tani náà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má dárúkọ àwọn tó kú o. Ẹni tó kú, ẹni tó kú, ẹ ò lè mọ ohun tó máa. Ẹni tó kú, ẹni tó kú, ẹ ò lè mọ ohun tó máa jẹ́ end ẹ̀ ká ní kò kú. So gbogbo àwọn tó kú tó jẹ́ president yẹn, don't mention them. Don't mention Muritala, don't mention Yar'Adua. So Yorùbá sọ pé ikú ti bò wọ́n láṣìírí. So ẹ jẹ́ ká.
Ta ló tún pè? Ah, ta ló tún pè ooo? Ẹ jọ̀ọ́, one minute again. Ẹ má bínú, ó yá, ẹ jẹ́ a máa gbádùn ṣó ìlọ, ẹ má bínú. Ẹ.
Ta ni president tó jẹ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé ńgbà tó ṣe tán, bóyá ọdún 4 ló lò ó, bóyá ọdún 8 o, tó ṣe tán tó ń lọ, èmi pẹ̀lú yín àti gbogbo aráàlú tó kù tá wá ń sunkún pé jọ̀ọ́ má lọ, lórí Ọlọ́run, jọ̀ọ́ má lọ, you are too good, you are too good. Tani náà o? Tani náà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má dárúkọ àwọn tó kú o. Ẹni tó kú, ẹni tó kú, ẹ ò lè mọ ohun tó máa jẹ́ end ẹ̀ ká ní kò kú. So gbogbo àwọn tó kú tó jẹ́ president yẹn, don't mention them.
Okay, sir.
Don't mention Muritala, don't mention Yar'Adua.
Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí.
Yorùbá sọ pé ikú ti gbò wọ́n láṣìírí. Ṣe ẹ jẹ́ ká gbìyànjú ẹni tó parí tẹ́nà tó wá ń lọ tí pé èmi àti gbogbo aráàlú ta wá ń sunkún pé, "Ah, you are too good."
Ah, call again. Ẹ má bínú, ọrọ̀ ajé ni. Ẹ á kú dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ẹ rajà, ojú òní tì í. Mo tún ń bọ̀. Ìyá, mo ti dé padà, ó yá.
Ẹni tó parí tẹ́nà tó wá ń lọ tí pé èmi àti gbogbo aráàlú ta wá ń sunkún pé, "Ah, you are too good. Ah, ò ṣe dáadáa, ọba ṣe má lọ, má lọ," tó wà ọyẹ sọ fún mi.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bíi pé èmi ni mo jẹ́ adarí ètò yìí, ẹni tó bá dẹ̀ jẹ́ adarí ètò, wọn ò fi ìbéèrè dáhùn ìbéèrè. Bàbá, ẹ má bínú, mo ní lè dáhùn ìbéèrè.
Ẹ máa fẹ́ káwọn aráàlú bá mi dáhùn ẹ̀ ní comment section pé kàn sọ pé lágbájá báyìí ni. The only thing tí mo máa rí ń bẹ̀ ni pé èpè lèmi àti yín jọ fi ń sin gbogbo ẹni tó jẹ president tó bá lọ. Nígbà tó bá wá lọ, èpè lábí sin Yar'Adua. Àwọn ọ̀pọ̀ sọ pé ó mọ̀ ṣe lé ní. Èpè lábí sí Buhari. Èpè lábí sí
Jonathan.
Jonathan. Tó gbogbo ẹ̀ pápá, èpè, èpè, èpè tí ẹ máa lọ, tí ẹ máa ṣe, tí ẹ máa mọ̀ la fi yẹn di ẹnikẹ́ni tó bá jẹ president. Tó nípa bẹ́ẹ̀, mi ò lè dáhùn ọ̀rọ̀ tẹ́ béèrè. Mo kàn mọ̀ pé bí mo ṣe sọ yìí, èmi kan máa tún gba ìpè lórí rẹ̀ pé mo mọ̀ bẹ́ẹ̀. So àwọn ọ̀rọ̀ kan wà tá a bá sọ, èpè náà máa fi ń fún wa lésì ẹ̀ àti èébú. Ọlọ́run ló pè tí wa bẹ́ẹ̀. No problem, God bless you.
Bàbá, èpè tẹ̀yìn sọ pé ẹ̀ ń gbà yìí, bàbá, kí lẹ̀ ń lò tẹ̀yìn pé èpè yìí àárí pé ó lẹ̀ mọ́ yín lára, àdẹ̀ rí pé bóyá gbogbo èpè yẹn náà bóyá ó ń bà yín, kí lẹ̀ ń lò gangan?
Máa ń gbádùn èpè yìí.
Ah.
Èpè wọn wá òkè orí ẹ̀yìn mi ṣe lè bú wọn padà kálí kò wá òkè máa ti bú wọn padà. Gbogbo ẹ̀ tó ti fún mi léèbú àtẹ̀pè adára fún yín o, ayé yín ò tí inú àdá o. Ohun tó wù yín ẹni lọ́wọ́ lẹ̀ fún mi yẹn, ohun tẹ́mi ní ni mò ń fún yín yẹn, ayọ̀ ní ti yín, adára fún yín. Thank you.
Ẹ ṣe gan. Ẹ ṣe.
Yes.
MC Olúọmọ.
Ìyẹn ni mo fẹ́ ká gbọ́ nínú ọ̀rọ̀ yìí. Kò sí kan tó kọ́ wa kan ti MC Olúọmọ because ó níbi tí mò ń lọ. Gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́ ohun tí Ọláìyá Igwe sọ. Wọ́n ní kò sí president tó bá ṣèjọba, èpè ló máa fi ń sin lọ. Èyí tó bá wá padà fi èpè sí lọ, tó padà rí wípé ó ṣe dáadáa, kí ló máa wá ṣe fún? Àdúrà. Ṣé Ọláìyá Igwe ti gbàgbé wípé gbogbo ẹni tó bá ń ṣe wúwàdúrà, tí wọ́n bá ṣe èpè fún, àdúrà ló máa mọ? Gbogbo ẹni tó bá sì ń ṣe tó hùwà èpè, tí wọ́n ń ṣàdúrà fún, èpè ló máa mọ. À ń fi ọ̀rọ̀ Yar'Adua ṣe example, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣé wá rí gbogbo èpè tẹ́ ní wọ́n ṣẹ́ fún yín, ara lẹ fi ń san. Ọ̀rọ̀ yín dàbí ọmọdé burúkú bojú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwere ń pa ni. Èpè bí ó jà láàárọ̀, á jà lọ́jọ́ alẹ́. Òun ló fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n ṣe ìjọba, tí wọ́n ṣe rádaràda, àtúbọ̀tán wọn, ìgbẹ̀yìn wọn ò kí ń da. Ìgbẹ̀yìn Buhari dà lọ́jọ́ tòní? Ìgbẹ̀yìn ẹ̀dà? Ẹ fún mi ní àwọn state márùn nínú gbogbo Nàìjíríà yẹn tí wọ́n lè sùn kí wọ́n jí lójúmọ́ kan, kí wọ́n dẹ̀ máa ṣe àdúrà ránṣẹ́ sí Buhari. Ẹ fún mi ní state márùn ní ilẹ̀ Yorùbá tí wọ́n lè sùn kí wọ́n jí ní ìjọ kan, kí wọ́n dẹ̀ máa fàdúrà ránṣẹ́ sí Buhari. Ẹ wá tún lọ fún mi ní ilẹ̀ Yíbò bẹ́ẹ̀. Ẹ fún mi ní state tí wọ́n lè wò sùsùn kí wọ́n dẹ̀ máa ṣàdúrà fún Buhari wípé ó ṣe dáadáa fún wa nínú ayé. Ibi tẹ́ máa ti mọ̀ wípé òòjọ́ kọ́ lè pè ń jà, èpè sì máa jà bó bá dọjọ́ alẹ́. Gbogbo ohun tí oníkálukú ṣe, oníkálukú máa kẹsàn-án ẹ̀. Ẹ̀yin fún ara yín mọ̀ lọ́kàn ara yín wípé ẹ ti wà disappoint pẹ̀lú ọ̀rọ̀ bàbá Tinubu. Ohun tẹ expect kan lẹ̀ bá ẹ kọ̀ fakọ gbé ni pé à ti wá ṣe ibi tó bá lè la máa bọ́ ọmọkùnrin ẹ, ọmọkùnrin ni mí, òun lẹ́dẹ̀ fi ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí ilẹ̀kẹ̀ ọ̀la, òun ni ọ̀dà ni mo fẹ́ pack ẹ̀ ni. Òun ni ọ̀dà ni customer ló làwọn ọjà tẹ̀ ń wò yìí. Ẹ̀yin fúnra ara yín mọ̀ wípé ojú tì yín, ó di ẹ̀sín, ó di àbùkù sí yín lára.
That is why tí Ọláìyá Igwe ò fi lè ṣépè padà fún àwọn èèyàn. Ọmọ olódòdó yẹgi mọ́ wọn nídìí, ó disappoint wọn. Bàbá Tinubu fail everybody yín. Ohun tẹ gbà lérò kọ́ lẹ bá. Àwa ta sọ fún yín níjọ́ kìíní àná wípé ẹ ti fokó ṣòfò dànù fọlúwẹ̀rí. Ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Olúwẹ̀rí gan ibi ń pa lọ́wọ́ ìbáyìí sìn. Abẹ́mọ̀ wípé ìjọba bàbá Tinubu ó àfẹ́tì Olúwẹ̀rí tẹ gbókó lọ bá létí òkun. Ìjọba President Bola Ahmed Tinubu ó ń bí gbogbo ẹja inú òkun nínú. Wọ́n mọ̀ pé yes, nǹkan ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Ara ohun táwọn sọ rèé, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ kàn bá mi gbójú ayọ̀ sókè, kẹ́kọ̀ọ́ máa wo fídíò tí mo fẹ́ ṣò fún yìí. Èmi àwa máa fẹ́nu mi ṣàlàyé ohun tó wà nínú fídíò yìí. Mo bọ̀, mo bọ̀. Now, ẹ wo fídíò tẹ́ ẹ wò lójú screen mi. Owó tí World Bank tún yá Nàìjíríà, òun làwọn APC pín yẹn. Kò shock yín. Mi ò fẹ́ fún fídíò yẹn ní volume, voice tèmi gan tó. Màá fi voice mi ṣàlàyé ohun tó ń ṣe lálàyé fún yín nínú fídíò yẹn. Màá fi voice mi sọ fún yín. Owó tí World Bank tí wọ́n tún yá Nàìjíríà, òun lẹ rí tí àwọn APC tí wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ yẹn. Wọ́n ti pack tó ní kálukú, each each envelope. Ẹ wo tomato soap, yóò fà gan gidi, ojú yín máa ó máa jáde síta ni pẹ̀lú àwọn face cream tó wà pa. Customer order lélẹ̀, ẹ̀yin dẹ̀ wá ra titi yín. Àwọn cream tó wà pa wà lọ́dọ̀ Lady K. Èmi lè má lo èyí tó wà pa o, tó máa tàn yoyoyo, ṣùgbọ́n màá introduce ẹ̀ sí yín tẹ́ bá nídìí ẹ̀. Ẹ gbọ́, owó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yá wọn, wọ́n á máa fi ìlú, wọ́n á máa lọ fi tọrọ owó, wọ́n á máa lọ fi yáwó. Tó bá ti wá gbowó yẹn dé báyìí, wọ́n á pín lára ara wọn, ló bá di wẹ́lo àbánírì kankan mọ́. Ọmọ Yorùbá, owó tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ yá, òun lẹ́ ń wò tí wọ́n ń pín yẹn o. Àbí báyìí fún ní volume díẹ̀ kẹ́ gbọ́. Òun lẹ́yìn àwọn APC tí wọ́n distribute láàrin ara wọn yẹn. Ìyà dẹ̀ ń jẹ ìlú. Kí APC tiẹ̀ wá wò sùsù kókò ṣe iná fún wa Nàìjíríà, kí APC wò sùsù kó provide security fún wa Nàìjíríà, kí APC wò sùsùsùsù kí wọ́n kò ṣàánú wa, kó bá wa wá iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Kò sí nǹkan kan tá lè fi proud of APC nínú Nàìjíríà. Kò sí oríire kankan tí APC kó bá ìlú láàárín 3 good years. Wọ́n dẹ̀ fẹ́ lo 8 years. Nígbà tẹ̀yìn àgbà bọ̀ tẹ́ni ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Ṣẹ́ rọ́rọ̀ APC PDP gbogbo yìí kò tiẹ̀ wá dùn èmi mọ́. Wàláì, kò dùn mí. Ṣẹlẹ́ṣọ̀n, ẹ lọ ṣe selection yìí, káwọn tó máa parí selection yìí. Ẹ́ ó dìgbà yẹn, Àyọ̀ká máa rẹ́rìn dánwò. Ṣẹ́rí bẹ́ẹ̀ nu mi ṣe rí, mo ṣe máa fẹ́ báyìí after the election. Ṣẹ́rí after election lè kó sẹ́kún, kò sí bànújẹ́, ẹ̀rín ni oṣù ọ̀dàkú. After election tẹ́ fẹ́ ṣe, ẹ̀rín ni. Ẹ̀yin tí ẹ̀ bá wá understand ìtumọ̀ ẹ̀rín ni yẹn tí mò ń sọ ni wípé ojú wọn máa dà, ojú àtàwọn lágbájá ní tàmẹ̀dò ní kíní kan ní ara ò ní roko, ara ò ní rẹ̀dí ẹ̀yẹ́ láyà wọn. Eléyìí máa worst. Ṣebí 2023 election ìyẹn lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, ìrọ̀rùn ló bá dé. Tọ̀tẹ̀ yóò lè bá ìrọ̀rùn dé. Wọ́n á para wọn dánwò, wọ́n á gbéra wọn lọlé ẹjọ́ dánwò, wọ́n á ṣe oríṣiríṣi. Ṣẹ́rí ni tọ́ra wọlé, wọ́n á bomb plane ara wọn lábùjá dánwò. Ojú wa ló máa ṣe, ojú tá a máa fi wò wọn kò ní fọ́. Gbogbo owó ẹ̀yin náà wọ àwọn envelope yẹn, kí lẹ rí tí wọ́n lẹ̀ sáwọn envelope yẹn? Tinubu, owó tó yẹ kẹ́ fi tún ìlú ṣe, kẹ́ fi develop ìlú. Nàìjíríà wá wà nínú ìdààmú lọ́dọọdún ní kò sí kankan àmúyangàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nàìjíríà ò lọ síwájú ìṣẹ́jú kínkínní bá. Nàìjíríà my country, kò.
Kò lọ sí iwájú ìṣẹ́jú pínṣín ní báyìí. Inú ìbànújẹ́, inú ibi, inú wàhálà ní Nàìjíríà wà. Nàìjíríà wà fojoojúmọ́ wà nínú òkùnkùn, ìmọ́lẹ̀ kankan ò sí ní Nàìjíríà. Ẹ̀dẹ̀ ní kí èmi support Nàìjíríà government. Ẹ́ ìlú tí mi ò lè fi yangàn, oyún inú ò lè fi Nàìjíríà yangàn, ọmọ owó ò lè fi Nàìjíríà yangàn. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn tó wọ́n opportunity àti máa ṣe business kéléje kéléje bíi tèmi báyìí Nàìjíríà sí, gbogbo wọn ti lẹ́pa sí China. Kí la gbọ́ pé wọ́n lọ ṣe China sí? A tún ti gbọ́ pé wọ́n lọ ṣiṣẹ́ aṣẹ́wó kọ́ ba lè rí èrè China kó lọ sí ilé nígbà tí ilé ò dáa. Ọlọ́mọ jẹ́ kí àìsàn oríṣiríṣi kó padà kún ìlú Nàìjíríà yẹn pẹ̀lú tá à ń gbọ́ lórí social media sí. Mo gbọ́ ní o, I don't know how true is it o. Àṣàbí ọlọ́ṣẹ́ ló sọ fún wa wípé iṣẹ́ aṣẹ́wó dẹ̀ làwọn mo lọ ṣe business pre-order pre-order. Wọ́n ní iṣẹ́ aṣẹ́wó lọ́lọ́ ṣe China sí. Tí anybody bá ti jàyè opportunity kékeré báyìí, ó ti jápa lọ sí China. Kí ló dé tó jẹ́ wípé àwọn nǹkan tó wà ní China, àwọn ò lè build ẹ̀ sí ìlú wa? Ṣé ilẹ̀ ni ò sí ni? Nàìjíríà kọ́lé títí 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 títí, Nàìjíríà kọ́lé sórí omi, wọn ò rí iléeṣẹ́ kọ́, wọn ò rí factory dákalẹ̀. Ẹ wo gbogbo àwọn olórí wa pátápátá, ẹ wo àwọn mansion, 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 mansion. Ẹlòmíì wà, bàbá Tinubu wà gan, ó máa nílé mi, bàbá yóò mọ̀ pé òun nílé bẹ̀ nínú Nàìjíríà yẹn. Gbogbo ilẹ̀ tí bàbá Ọbásanjọ́ gbẹ́sẹ̀ lé nígbà ìjọba wọn, kí ni wọ́n fi ṣe? Tẹ́ bá lọ sọ́nà Ìgbòho ń sìn, ẹ máa rí ilẹ̀ kan, ilẹ̀ yẹn lọ fàmíhà. Bàbá Ọbásanjọ́ ló gbẹ́sẹ̀ lébẹ̀. Wọ́n dẹ̀ ṣe géètì sí, wọ́n ti pa géètì gan, ti di jálajàla. Irú ilẹ̀ yẹn kọ́ tẹ̀ wá fi dá factory kọ́ fi dálẹ̀. Ẹni tí mo tiẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọ̀jájá lẹ́nu ọjọ́ mẹ́ta pé àṣebí gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo gòdìgòdì gólùgòlù, àwọn tiẹ̀ ṣe fi ń dá iléeṣẹ́ sílẹ̀. Ó mà tọ́pẹ́, ó ṣe ò ṣe, àwọn èèyàn tiẹ̀ ṣe ríbi iṣẹ́ máa lọ. Iléeṣẹ́ mélòó ni Tinubu dá sílẹ̀ yàtọ̀ sí TV station? Iléeṣẹ́ mélòó ni bàbá Ọbásanjọ́ dá sílẹ̀ yàtọ̀ sí Ọbásanjọ́ Farm? Ọbásanjọ́ Farm yẹn, kí ni population àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá yìí ni wọ́n claim ilẹ̀ lọ káàkiri, wọ́n dẹ̀ fi owó Nàìjíríà, wọ́n fi ṣe fences tí gbogbo ẹ̀ pa. Igbó wá dàbí gbóhùn mọ́lẹ̀. Géètì tó fi sẹ́nu ọ̀nà míì gan ti ń já, wọn ò rántí pé ó wà ń bẹ̀ mọ́. Ẹ bá mi hashtag bàbá Ọbásanjọ́ ní comment section. Ẹ bá mi ju program yìí sí ẹbọra òwu wípé ilẹ̀ wọn tó wà ní àti Ìbàdàn sí Ìgbòho yẹn, kí wọ́n lọ fi bẹ̀ dá iléeṣẹ́ sílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà. Ṣé ojú ò ti gbogbo wọn ni? Ọ̀jájá ń dá iléeṣẹ́ sílẹ̀, kí àwọn ex-president, ex-governor, àwọn senator, gbogbo wọn náà kó dá iléeṣẹ́ sílẹ̀. Nàìjíríà náà máa di China o. Nàìjíríà máa di China. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wá kó ọjà ń bí o. Àwọn ọmọ Nàìjíríà ò ní lọ máa ta òbò ní China débi tó máa ká ìsàn wọlé sí Nàìjíríà. Gbogbo ẹ̀yin, kí ló ti ń pè yín, ẹ̀yin ọkùnrin olójú kòríkò lọ, ẹ tẹ wá Nàìjíríà, ẹ ṣàṣọra lọ́wọ́ ẹ̀kẹ́ má bàa ká ìsàn, torí àmọ́ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, bóyá ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìkéde pàtàkì tẹ́ ẹ̀ sanwó fún, ẹ wà careful kẹ́ má bàa ká ìsàn o. Tẹ́ bá dẹ̀ ká ìsàn, ogun Nàìjíríà ló affect yín. Wà láìtàláì súnmọ́bìlà làzíláwà, ogun Nàìjíríà òun ló ní kẹfò kẹ́ni ṣó, òun ló affect yín. Kò sí nǹkan méjì, kò sí nǹkan méjì. Bí ọmọ Nàìjíríà kan bá jáde lọ sí ìlú kan lọ ṣiṣẹ́ aṣẹ́wó, ẹ bi olórí ìlú ẹ̀ léèrè wípé kí ló fi cater fún àwọn ará ìlú. Bí ọmọ Nàìjíríà kan bá lọ wùwàkiwà nílùú òyìnbó, ẹ bi olórí Nàìjíríà léèrè wípé kí láǹfààní wọn, èrè wo lára ìlú jẹ lára wọn. Òun ni wọ́n ti ṣe census ní Canada báyìí sí, wọ́n ti kà wá, a ti ṣe registration. Ìjọba Canada ti mọ iye population wa, wọ́n ti mọ ohun tó pa, wọ́n ti mọ ohun tó kú, wọ́n ti mọ ibi tó ń lọ, wọ́n ti mọ ibi tó kù sí. Ṣé Nàìjíríà mọ̀ kankan? Ṣé Nàìjíríà kí ẹ̀? Bọ́n bá ní wọ́n ń ṣe census, ẹ wá kà wá, wọ́n ṣe census jìbìtì. Bọ́n bá ní wọ́n dìbò, wọ́n dìbò olè. Gbogbo nǹkan Nàìjíríà F9 parallel ni, olè olè ní gbogbo ẹ̀, olè olè ní gbogbo ẹ̀. Kò sí nǹkan gidi kankan tẹ́ lè fi yangàn pa Nàìjíríà. Kò sí nǹkan gidi kan tẹ́ lè fi proud nípa àwọn tó ń pera wọn lólórí Nàìjíríà. Àwa wí tán, Igwe ní pé èpè yẹn tẹ́ àwọn lọ́rùn, èpè yẹn máa tẹ́ wọn lọ́rùn náà.
Ta ló fẹ́ ṣépè fún padà? Ṣé ẹni tẹ́ sọ fún wípé Tinubu o, ó máa jẹ́ káyé rọrùn, tó wá sọ fún yín pé olórí burúkú ni yín, kò ní dáa fún yín, tí a yóò wá padà rọrùn fún, ṣé irú èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn náà wá fẹ́ lanu lẹ fẹ́ ṣépè fún? Ẹ lépè anybody lẹ́nu. Ọláìyá Igwe, ẹ ní èpè anybody. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn, jẹ́ kó dọ́dọ̀ wọn. Ẹ bá mi hashtag wọn. Mo tún ti ní kọ̀, but máa gbé later. Mo tún ti ní kọ̀. Ẹ bá mi ṣí ẹ̀ kí n ṣe kọ́mọ́kọ́mọ́. Èpè Ọláìyá Igwe ò lè wọ anybody. Èpè tẹ́yìn dẹ̀ rò pé wọ́n ṣẹ́ fún yín kò wọ̀nyí yẹ. Ọjọ́ alẹ́ ló ṣe pàtàkì, ló ṣe kókó. Lẹ́yìn kẹ́ ló máa bẹ lóòótọ́ bá sì gbàgbé àlùwàlá yín báyìí, kẹ́ máa ṣàdúrà ìdáríjì, ìdáríjì, ìdáríjì. Èpè àfọwọ́fà látara wípé ẹ ṣí oko yín lágbàlagbà, àṣírí ògo Ọlọ́run lára ọkùnrin, ẹ gbé lọ sí ọ̀dọ̀ Yemọja. Ẹ tún ṣe fídíò tí ẹ lọ fi ṣe kíni, ẹ lọ fi sọ wípé Tinubu ló lè ṣe, Tinubu ló máa jẹ́ káyé rọrùn fáwọn èèyàn. Àtìgbà tí Tinubu ti wá débẹ̀, adìyẹ adìyẹ nù Nàìjíríà ara ní kòkòrò ilẹ̀ Nàìjíríà, inú ìnira ló wà. Ẹ wá lé pè wọn ò lè rọ̀ yìí. Ẹ wo bí Ọláìyá Igwe wà láyé pé ti jà yín jìnnà, ẹ ẹ fura ni. Lẹ́yìn kẹ lọ máa yan fìlà, kẹ lọ máa tọrọ ìdáríjì, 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 lèpè yẹn lè fi ká kúrò lórí yín, lèpè yìí òfin ní jà yín lọ́jọ́ iwájú. Ẹ ṣe ríra yín nìrí pé wà òkè sí, ẹ rí wípé ẹnu yóò gbọ̀rọ̀, ẹ lè yan fandafanda pé ṣó tọ́ yín. Ṣebí mo sọ fún yín pé Tinubu ló máa ṣe, ẹni Tinubu ò lè ṣe, Tinubu ti ṣe. Wọ́n bí yín ìdákẹ́dánwò ẹ̀ wò, bọ́n bá bí yín rẹ̀, ẹ kọ̀ wá sórí social media kẹ́ wá sọ bẹ́ẹ̀, kó wá díjọ́ kejì kẹrìn kẹrin ní street. Ajá aṣọ yín ló kò pa, kì í ṣèyàn nìkan, ajá ó máa sọ yín ló kò pa. Kẹ́ lọ ṣe kíni? Kẹ́ lọ máa tọrọ dáríjì. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ojú òní tí wà ànírí bí ànírí wàhálà, ànírí dààmú. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ilẹ̀kẹ̀ ọ̀la, both for hand, for waist, but ilẹ̀kẹ̀ ti dín yẹn, gbogbo aṣọ kọ́lá ń sá lóòrùn. Mi ní sọ púpọ̀ lórí tìlẹ̀kẹ̀ dí, mi ní sọ púpọ̀ lórí ẹ̀, but títọwọ́ ilẹ̀kẹ̀ ọ̀la ni pẹ̀lú perfect ẹ máa máa lò sí, kájé kó máa wọlé wá, kí bùkún kó máa wọlé wá. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items míì náà lọ́lọ́kan òjọ̀ kan, gbogbo ẹ̀ wà ní Lady K African Store, gbogbo lówó store. Torí yín mo ṣe wà bí, ojú òní tìyìn. Ojoojúmọ́ ni mò ń wà ní store. Even kó jálẹ̀ lẹ fẹ́ place order yín, ẹ order, màá attend sí yín. Bó dẹ̀ jẹ́ ṣe lẹ fẹ́ wo aṣọ, ẹ fẹ́ ra aṣọ, kì í ṣe kẹ́kọ̀ọ́ owó kẹ́ má rà o, ẹ pè mí. Ṣé wá rí gbogbo ẹ̀yin mummy mi, bóyá ẹ fi ń ṣèkà fún mi ni o, I don't know, but mi ò rò bí mo deserve kẹ́ ṣèkà fún mi, kẹ́ kó ọjà 2 months, 3 months, kẹ́ dẹ̀ máa sọ fún mi pé Lady K bá mi tọ́jú ẹ̀, Lady K bá mi tọ́jú ẹ̀, Lady K bá mi tọ́jú ẹ̀. At the end of the day, kẹ́ wá sọ fún mi pé ẹ rà mọ́. Mi ò bínú o, Ọlọ́run ò jẹ́ kó kùtà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọra yín o. Àtẹ̀yin tẹ́ ti bá mi rajà rí, àtẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà rí, tẹ́ ẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mo kàn fẹ́ kí gbogbo wa ní ìbẹ̀rù Ọlọ́run nínú gbogbo tá a bá ń ṣe. Nígbà tẹ́ bá wò mí sùsù pẹ̀lú bó ṣe jówó kọ́múlé láńtà, ọmú mi ti wà lórí láńtà sí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà, ọmú mi ò tí ì san, ọmú tí ń ṣọ̀rá ṣìkìṣìkì lórí láńtà, kí wá kówó kọ́múlé láńtà kí fi rajà, kẹ́yìn náà wá fi ẹnu di ọjà yẹn mọ́lẹ̀. At the end of the day, ká sọ fún mi pé ẹ̀ nídìí ẹ̀ mọ́, kẹ́ ẹ máa ní Lady K má bínú, nǹkan kan ló ṣẹlẹ̀. Nǹkan yóò ṣẹlẹ̀ nígbà tẹ́ ti sọ 2 days, kẹ́ sọ fún mi pé Lady K kò sọ. Ṣùgbọ́n tó bá yẹ pé Lady K ló disappoint yín, social media ò ní gbádùn o. Ẹ gbà, mo jàjà fẹ́ bẹ̀rẹ̀ ọjà báyìí, kíní kan ló ṣe, kíní kan ló ṣe, kò lọ́rọ̀ ajé, kò lọ́yàyà, kò ṣe lóòótọ́. Ẹ sọ oríṣiríṣi pa mi o. Ṣùgbọ́n mi ní wo tí tẹ́ ẹ̀ ṣe kí n change wà mí. Bí mo ṣe ń ṣe ni màá ṣe máa ṣe. Ọlọ́run lọ́ba tó ní ládá, á san oníkálukú lẹ́san. Mo máa ń sọ fọ́lọ́run wípé tí mo bá deserve kẹ́ máa ṣèkà fún mi, kọ́ lọ́ọ́ máa fún yín ṣe. Ṣùgbọ́n tí bá ti deserve ẹ̀, tẹ́ bá ṣe disappoint mi báyìí, kọ́ lọ́ọ́ máa gbọ̀nà àrà yọ sí mi. That is me. Mo nígbàgbọ́, ó dá mi lójú, mo lè fọwọ́ ìsọ̀yà lórí gbogbo nǹkan tí mò ń ṣe. Mi ò ṣe bí mi ò fi èrú gbàbùkún, mi ò jèrè àjẹpá lórí ọjà. So gba yín tẹ́ bá rò pé à jẹ́ pé mo fẹ́ raṣọ, ó yá, mo fẹ́ lè, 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 tí mo wá kójọ tó tẹ wá ní Lady K yá send account number, tí mo send ẹ̀ tó tẹ́ ní ẹ títí alẹ́ wàá rówó, kálẹ̀ wàá máa lọ sóṣù kan, oṣù 2. Ẹ yóò lo Ọlọ́run kò fàjà.
Ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin bàbá àdùnnú táwọn ẹ̀ ní mọ bójú ọmọ. Àwọn ẹlòmíì gan máa ti send owó sí mi láì tí ì rajà. Wọ́n á ti send owó. Lady K, mo send owó kan sí ẹ, mo máa fẹ́ràn nǹkan níbi ìtì ìbéèrè iye tó ń ta kí tó send owó. Gbogbo yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní mọ bójú ọmọ. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń pè náà báyìí, tẹ́ máa select, tẹ̀ dẹ̀ máa sanwó ọjà yín, tí ẹ̀ kàn fi ẹnu di ọjà ajé mi mọ́lẹ̀, ajé àfilẹ̀ yín ṣe bùgbé ẹ̀rọ ajé jẹun, ẹ̀ rí ajé jẹun, ibi oníṣẹ̀lẹ̀ sí yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, òun mọ̀ lóore. Gbogbo ẹ̀yin tẹ̀ patronize mi, ẹ ṣeun gan. Now, gbogbo lọ́wọ́ store, body cream tó wà pa, ó wà ń bí. Inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, nítorí pé kí ni òtítọ́ mo gbé dání. I'm proud of my business. Inú mi máa ń dùn when it comes to kí n polówó ọjà mi. I'm always happy because mo mọ̀ pé mi ò gbé ẹ̀ṣà wá, mi ò dẹ̀ ní fún yín lófo. So gbogbo ẹni tí a bá fẹ́ràn àwọn body cream, body soap, face soap, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, face cream tó wà pa, àwọn oil, dark knuckle cream, abẹ́fẹ́ mist cream tó máa fún yín ní one colour, tí ó ní fún yín láwọ̀ kàlákìmí, ẹ pè mí, ó wà ń bí báyìí. Bẹ́ẹ̀ ni, ó ní cream kan, èmi náà ń gbọ́ṣẹ́ wò ná. Cream yìí, tí bá ti gbọ́ṣẹ́ wò tán, cream ní o, but mi ní tí sọ cream tó jẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ bá kọ̀ sí rírí lẹ máa mọ irú cream tó jẹ́. Tí bá ti gbọ́ṣẹ́ wò tán, eléyìí sì èmi gbọ́ṣẹ́ wò ni. Tí bá ti gbọ́ṣẹ́ wò tán, tí mo rí bó ṣe mú yes sí, màá wá polówó fún yín. Ṣé mo dẹ̀ ń fara mi ṣe practical sí Elédùmarè ṣàánú? So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá nílò àwọn cream tó wà pa gidi, àwọn cream tó yẹ kó tẹ́ bá lò within one week, ẹ máa dòyìnbó gidi, gbogbo skin yìí máa jáde wá, ó wà Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ ti lo cream tára yín ti burn, tí face yín ti burn, ẹ̀yin mummy mi, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé àti face yín yẹn àti body yín yẹn, ó máa jọ̀lọ̀, ó máa smooth. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní two colour, three colour lójú, gbogbo ẹ̀yin tójú yín ti wújọ, gbogbo ẹ̀yin tójú yín ti sè, ọṣẹ tẹ́ máa lò àti face cream tẹ́ máa fi pa ojú yẹn, tí gbogbo ẹ̀ dẹ̀ máa jọ̀lọ̀ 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 wá, ó wà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig, ẹni tí tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Bó jẹ́ ginger náà ni, ó wà. Ẹjọ́ ojú òní tíyì, àwọn ọmọ tí yín náà ra jẹjẹun, ẹ̀yin náà ra jẹjẹ. Ẹ bá mi share show yìí, ẹ bá mi comment, ẹ bá mi like. Ẹjọ́ gbogbo lòwò Lady K, ẹ wá bá mi ra ohun tí mò ń tà kí n tètè rówó kọ́múlé láǹtà san, kọ́mú mi lè kúrò lórí láǹtà, torí mo sì máa bíbẹ̀ fà. Yes, àbí kí n tẹ̀ rọ́jú, mo ti bí 10 tẹ́lẹ̀, kí n bí 14 sí, kọ́mọ mi pé two dozen. Ẹ mọ̀ pé mi nìkan ni lọ́wọ́ ìyá àṣẹlẹ̀, so èmi dẹ̀ fẹ́ bímọ. Gbogbo ọmọ tó yẹ kí ìyá àṣẹlẹ̀ bí tí ìyá àṣẹlẹ̀ kọ̀ tí wọ́n bí yẹ, ah hey, mo fẹ́ bí double double ẹ̀. Ọmú dẹ̀ ni máa fún wọn, kọ́mú má dẹ̀ bàjẹ́ sórí láǹtà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ojú òní tì yìí, agara ò ní dá yín, bí òní ṣẹlẹ̀ sí yín, èrò ọ̀tá ò ní ṣẹ lórí ayé yín. Gbogbo níṣe díjà, gbogbo níṣe ó ti wà bíbá ń sìn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí. Tó bá dẹ̀ tuntun tí ń tán lọ, màá jẹ́ kí ẹ mọ̀ pé ó tún ti ń tán o, ìmọ̀gbà tí mi máa dé. So this is 500 mils òun lélẹ̀, not 300, not 1,000, not 750, 500 mils lélẹ̀. Èwo ló tún kù? Agúnmu man power, pakurumọkọdóbò dáadáa, dídó lóbò ẹ́ dídó ni. Ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share, ẹ wá ra àyẹ̀ náà, ó wà available. Iṣu wà, ògúfe wà, cow meat wà, gbogbo nǹkan. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ti freezer ó wà. Mo ẹ̀ṣẹ̀ rẹ tó máa bá mi gbé pọ̀nmọ́ mi ni. So tí bá ti ship pọ̀nmọ́ gbígbẹ, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ máa jẹ pọ̀nmọ́. Màá kọ́kọ́ gbé díẹ̀ wò ná. Pọ̀nmọ́ wà Naija, so màá kọ́kọ́ gbé díẹ̀ wò ná. Tó bá ti lè débi successful tí ò sí ọ̀kọ́ ò, à ṣẹ̀ṣẹ̀ wá ru rẹpẹtẹ wọlé. But látọ̀dọ̀ ti tèmi Canada bí, kò síbi tèmi ò lè send ẹ̀ sí successful pẹ̀lú rọrùn, ó máa débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi rà, ẹ mọ̀. But àti dọ́dọ̀ ti tèmi ń bí, òun ló lágbára, ló gara, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe kí ni, ó ti ṣínà. Now, èwo ló tún kù? Ẹja, ẹja wà, ẹja panla, stockfish, ó pòrókò, ó wà. À ní Thailand fish mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi kó ẹja mi, ah, ojú òní tí yẹn ní mo bojì ọmọ. Ẹja mi máa tún dé lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run. Bí ó bá dé lọ́sẹ̀, á dé next week. A máa tún ní ẹja padà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́lẹ̀ fẹ́ rẹ ẹja, ẹ má worry, tó bá ṣe ń dé báyìí, máa gbá yín láago. So bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù? Gbogbo lówó mi lè polówó tán, gbogbo ẹ̀ ló wà available. Léèsì wà, àwọn aṣọ tí wọ́n ti rán wà, fìlà wà, gbogbo nǹkan ló wà Lady K African Store. Gbogbo nǹkan, oúnjẹ, èlùbọ́ iṣu, Èlùbọ́ gẹ̀dẹ̀ mi ti fẹ́ tán. Tó bá dẹ̀ ti tán, mi ò ra gbàrọ̀gùdù o, mi ò ń rà, so mi ò ní rà. So màá tún ní sùúrù ní dìgbà tí ọkọ̀ ojú omi bá tún tó gbé mi dè. So èyí tẹ́ bá nídìí èlùbọ́, ẹ tètè wá rà nù ilé kó tó tán. Original èlùbọ́ mi, ẹ bu díẹ̀ sómi kó wú. Ẹ gbọ́, díẹ̀ lẹ máa bù sómi, kẹwàá bó ṣe máa wú wá. Èlùbọ́ iṣu gidi, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gidi, òun ni mo ní. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tì wá. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ bá mi like, kẹ́ comment, kẹ́ bá mi share. Ó dàbọ̀.